Ọfẹ́ rẹ̀ mọ̀ sùn kọ̀yàn gbé alọ́ àtòdì ọ̀run. Kété kà á ṣe líbe kíkọ́ ni kíkọ́ ibi wọ́n ti àkíyèsí ló bẹ̀rẹ̀. Ìyẹn àbílẹ̀ mi hàn wọ́n bá ti bẹ̀rẹ̀ sí fẹ́ ya sọ̀rọ̀ nígbà kan ní kékeré. Olùmúrìn ọyọ̀ ṣe jẹ́ láàmú bẹ̀rẹ̀. Olùmúrìn bá láàmú bẹ̀rẹ̀. Èyí rẹ̀ yóò bá a ṣeré ọmọdé gbà jẹ́ jẹ́ kọ́ ọmọ ní ṣeré gan ké ṣeré kan fẹ́ ọ ti mọ̀ wí òjíjẹ ti ṣe tán o, ọ yẹ kọ́ ọmọ kékeré nǹkan ẹ̀yà jẹun. Èyí ajá kó mú sẹ́nu lé jẹ́ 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 ẹ́ òun lọ̀kàn lọ́ra ara lé jẹ́. Wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀ jẹ́jẹ́ rà àdúgbò jáko sọ́lé àjáko mọ́rúkọ rẹ̀ àmì jẹjẹ àmú tí lẹ́yìn alábàjọ bí onínà bá ṣe rí fìrìgbọ̀n torí pé ọmọ kọ́ra ọmọ ṣe kàn ti jẹun ẹ̀yà káàdì ẹ̀yọ jẹun náà ẹ̀ adúpẹ́ ló ṣe kọ́ lọ́run tí a kàn ti dáa. So ẹ ṣàrìjẹun ológbò kẹ́ jẹ tájá o, ṣùgbọ́n ọ́nì nì kàn sọ ní jẹjẹ kékeré ní ti ṣẹnu ní jẹ jẹjẹ. Ọmọ kékeré ó bá ti rí káàbá rẹ̀ bá tẹ̀ bọ̀ òṣè kan ti pé abá mi káàbọ̀, òun lọmọ kékeré ńlá gbọ́ lẹ́ran káyọ̀ ya pé bá bá títí títí ká máa pe bàbá. Torí náà ẹ̀sùn kọ̀nìyàn mú àlàtọ̀run ọ̀pọ̀lọpọ̀ wọn kíkọ́ la kọ nínú ayé lébe. Ọ̀rọ̀ mi tòní ó dá lórí wòlíì Èlíṣà. Ẹ̀ o, òun ni àtẹ̀lé, òun lọmọ iṣẹ́, òun ni ọmọ ìkọ́ṣẹ́ wòlíì kò wélé wòlíì Èlíjà nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Nǹkan bá a dà nínú ìjọba Ọlọ́run, wàá kọ́ náà. Ó kàn jẹ́ pé Ọlọ́run á mí sí ọ lẹ́yìn ìrírí ìgbàlà. Wàá tẹ̀síwájú, wàá fọ ayé rẹ mọ́ nípa ìsọdimímọ́, wàá dẹ̀ gbàdúrà fún bátísì ìfikúnni agbára ẹ̀mí Ọlọ́run. Lẹ́yìn kan bá gbé ọwọ́ sí kọ́, o ti nílò láti kọ́ ẹ̀kọ́, torí pé kíkọ́ lè mímọ̀, kíkọ́ lè kẹ́yìn o, kíkọ́ lè mímọ̀. Nǹkan ni wọ́n bá ti kọ́, òun lọ̀nìyàn á mọ̀. Kété ẹ̀rá kò rí lónìí kẹ̀ ṣiṣẹ́ Ọlọ́run kan gbajúgbajà. Ẹ sọ nìkan nínú ọkọ̀ dédé dálẹ̀ wù. Kíkọ́ náà kan, à ń tẹ́tí sí ẹ̀kọ́ Jésù, à ń ka ọ̀rọ̀ Jésù, à ń kẹ́kọ̀ọ́ lọ́ra rẹ̀, àṣìṣe sí rẹ̀ àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ló gbà ayé èyí rẹ̀. Yàtọ̀ sí èyí nìsí kọ́, à ń bétí sí àwọn adarí aṣáájú tiwọn. Aṣáájú nìkan ó ti yóò kú, ṣùgbọ́n tí wọ́n bá lọ síbi kan kó kan ti gbóhùn rẹ̀ sílẹ̀ nínú kásẹ̀tì, abẹ̀ sí a gbọ́ kété wọn ni, abẹ̀ sí a kọ́ wọn. Fún àpẹẹrẹ, ìjọ́ kan mo wí hàn nìkan pé ọ̀nìyàn yóò kọ́ bọ́n ṣe gbàdúrà lọ́dọ̀ wòlíì Mósè. Mósè ti kú, ó ti kú lọ ẹ̀tọ́, ṣùgbọ́n kó bá wọnú Bíbélì, wàá rí kété oríkèéríkèé orí òkè ibi kí Mósè ti bá Ọlọ́run pàdé, kó ti gbàdúrà. Ìwọ náà yóò kọ́ ẹ̀kọ́ ni, kó ya ara rẹ sọ̀tọ̀, kó gbàdúrà bíi ti Mósè ṣe gbàdúrà, bẹ́ẹ̀ náà bíi ti Èlíjà, kó yóò kọ́ ẹ̀kọ́ lọ́ra ràn. Mo wí hàn ti kú, mo wí hàn olùmúrẹ̀ àyà adarí kankan rìkú lónìí, àyàn rà kó àyàn rẹ àwòkọ́ṣe rere lára rán. Ẹ ṣe bá kó ti rí o, wọ́n ti rí hàn òtítọ́ láwùjọ bí kíbi kan báyà kọ́ jẹ́ ọmọ Ọlọ́run, wàá rí ojúlówó ọmọ Ọlọ́run lébẹ̀. Kọ́ yóò ṣe àwòkọ́ṣe rán, ó yóò béèrè lọ́run kàn tí gbàdúrà, ó yóò béèrè lọ́run kọ́nìyàn ti ṣe àkókò dákẹ́jẹ́ kó lùtùmọ́, ó yóò béèrè lọ́run kọ́nìyàn ti ṣe wàásù, ó yóò béèrè lọ́run kọ́nìyàn ti ṣe ìjèrè ọkàn, ó yóò béèrè lọ́run kọ́nìyàn ti ṣe èyí o, kọ́nìyàn ti ṣe tọ̀hún. Ó gbéra rẹ ga, rẹra rẹ sílẹ̀, torí pé kó o bá béèrè ọ̀nà gbẹ̀lọ́ ayé òṣìnà. Èrí wòlíì Èlíṣà bá ní ọ̀gá rẹ̀ pé Ọlọ́run rán ọ lóṣẹ́, ibẹ̀ ní jìnnà gan, ó ti lọ síbẹ̀. Wọ́n á lọ sí Bẹ́tẹ́lì, wọ́n á lọ sí Jọ́dánì, wọ́n á lọ sí Gígà, wọ́n á lọ sí kété bí kò sáà dárúkọ ṣá. Wọ́n á rí i pé lùgbàmúrìn ọmọ ẹ̀kọ́ṣẹ́ múrìn kan gbọ́n. Ajá kò sáṣẹ́ o, bóyá lùgbà ké ọ̀gáran ẹ̀ránṣọ ọdún. Àwọn àdẹ̀mọ̀ wí ìgbà kò ṣẹ́ bá pọ̀ ni lóríṣiríṣi iṣẹ́ ayọjú bẹ̀lí ẹ̀kan ti yọ̀ kọ. Olùmúrìn Gígà lè bá Èlíjà rẹ̀ dé o, kò sèyìn. Olùmírìn etí omi Jọ́dánì ibẹ̀ ló ti sèyìn. Ẹ̀kọ́ ò mọ́radà, ẹ̀kọ́ ò faradà, kété ẹ̀kọ́ ọ̀nì ló ní ọ̀nìyàn fẹ́ kọ, ọkàn fẹ́ dọ̀nìyàn lélá, wọ́n fẹ́ dẹ akọ́ṣẹ́mọṣẹ́ lélá, wọ́n fẹ́ dẹ ìránṣẹ́ Ọlọ́run lélá. Ọ̀ní bá dé lélá, Bí kékeré, ibẹ̀ náà létí a bẹ̀rẹ̀ o. Kọ́ bá mọ̀ sojùyà, ọ̀yàn yọ̀ dádè. Kọ̀yàn bá mọ̀ sẹ́ra rẹ̀ sílẹ̀, ọ̀nìyàn yọ̀ lè mọ̀. Olùmúrin àìwọ̀ sí ni. Àwọn yà rí pásítọ̀ òun, àwọn ọmọ yìí gbàdúrà. Pásítọ̀ yóò mọ yọjú sí ọ lódidi jọ́ ni. Bóyá Ọlọ́run fẹ́ kọ́ ẹ̀kọ́ níbẹ̀ pé ìwọ náà gbọ́dọ̀ mọ nǹkan tí mú di múlé lọ́dọ̀ ara rẹ. Kọ́ ọmọ mọ́ ti gbàdúrà kẹ́ wá ojú Ọlọ́run. Wíkà pásítọ̀ ẹ̀ gbàdúrà, àdúrà wọlé gbà tó bá a. Gbogbo àkọ́ ti gbọ́ aago lẹ́rọ̀ ọ̀nà rẹ̀, wọ́n yẹ kẹ́ ẹ̀ mọ̀ wí ọ̀nìkan á, ó fúlé ọ̀ra rẹ̀ sílẹ̀ kó mú pàtàkì á, ṣé wo ṣe pàtàkì ju Ọlọ́run lọ nínú ayé ọ̀nì nì? Kíkọ́ lè mímọ̀. Oríṣiríṣi ọ̀nà lọ́lọ́run á fẹ́ mọ́ra hàn ọ́, wàá mú ọ̀ra rẹ sí ìpamọ́ láti kẹ́kọ̀ọ́. Kọ́lọ́run ti yà gbé ọ síta. Kọ́lọ́run ti yà ṣe, kí tí ó gba kí Èlíṣà kó wélé Èlíjà, kó pa ẹgbọrọ màlúù rẹ̀, kó bẹ̀rẹ̀ sí í bomi. Wọ́n wí ṣe ní bomi sọ wòlíì Èlíjà yìí ni pé kí Èlíjà bá fẹ́ jẹun gan, òun là bomi yá kó. Ó ṣẹ́ kó kéré jù nínú ilé yìí ni Èlíṣà ṣe, torí pé nípasẹ̀ ẹ̀kọ́ ni lòun náà de wòlíì ńlá. Àkọsílẹ̀ lébẹ̀ o pé iṣẹ́ ìyanu kí wòlíì Èlíjà ṣe lọ́po méjì rẹ̀, òun ni Èlíjà ṣe nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ẹ ṣẹ̀rùn ṣákómú wí bá wí jẹ́ òlọ́po méjì agbára rẹ jẹ́ bà lé mi. Àìmọye ọ̀nì wà lọ́po méjì agbára ìránṣẹ́ Ọlọ́run lónìí, ṣùgbọ́n náà ṣetán láti kẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Bíbélì yà lọ́tún lòsì. Kó bá wẹ̀ màdírẹ́sì, ké sí mi, wàá rí nọ́mbà mi lórí ètò, ké sí mi. Mo ó níbi kó jẹ́ pé mo yọ̀ mọ́ sọ̀yà rẹ̀ kọ́, wàá yọ̀ kẹ́kọ̀ọ́ bóyá wọ́n ti dà tó bí wọ́n ti dọmọ Ọlọ́run, ṣùgbọ́n wọ́n fẹ́ kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ ìránṣẹ́, kọ́dà dángájíá kíkọ́ lè mímọ́ o. Mo wí wọ́n ti mọ̀ tán, mo wí kété rẹ̀, ẹ̀mí Ọlọ́run lè yà gbé kọ́ bẹ́ẹ̀ nìkan gbé ọ̀rìjó ikọ̀ ká gbé sọ̀kalẹ̀ kó mú yálé ọlọ́lọ́ kọ̀ọ̀kan. Ìyẹn ọ̀nìyàn kẹ́lá yíká náà lọ́lọ́run á lò láti paṣẹ rẹ̀ ká kọ́ lé ẹ̀kọ́. Tí o ṣetán láti kọ́ ẹ̀kọ́, ikọ̀ àṣà pọn láti kọ́ ẹ̀kọ́ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ kéèlìlò àti tìjú, ká bẹ̀ sí a pín òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, òtítọ́ àti bó ti yẹ nínú Tímótì. Wàá rí níbẹ̀ orí 2 ẹsẹ̀ 15, kọ́ ṣaápọn láti kẹ́kọ̀ọ́. Kíkọ́ òun ni mímọ̀, kó bá dẹ̀ kọ́ ẹ̀kọ́ náà, wàá yege, wàá dángájíá, ògo lẹ́yìn rẹ̀yìn á jẹ́ ti Ọlọ́run Olódùmarè. Òjó lórúkọ mi, ọmọ Àbálábí tán, ire o.